Màá mú wá fún yín, ṣùgbọ́n kí n tó mú wá fún yín, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé àwọn ọmọọba bíi 95, ìyẹn 95, ò ní wọ́n gba fọ́ọ̀mù pé àmì náà wù mí o, èmi náà fẹ́ gorí àpèrè Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú láti ìdílé Fúsẹ̀ngbùwà, gẹ́gẹ́ bí ètò láti fààyàn kalẹ̀, láti fọmọ ọba kalẹ̀ pé ó wù mí o, èmi náà fẹ́ dórí ipò yẹn o, tó wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 ní Bistros Event Center nílùú Ìjẹ̀bú Òde. Àwọn wo àti àwọn wo wá ní àwọn ọmọọba tí wọ́n gba fọ́ọ̀mù gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí a ṣe rí i? Ẹ jẹ́ kí n mú wá fún yín. Wọ́n ní list of Awùjalẹ̀ candidates from the Fusengbuwa ruling house: Prince Ayọ̀dèjì Òsínbógun, Olúwatósìn Ọ̀ṣúnsànyà, Prince Abímbọ́lá John Ọ̀nàbànjọ, Ọmọọba Adékúnlé Adéìtẹ́, Ọmọọbabìnrin Olúwakẹ́mi Ọ̀nànúgà, Ọmọọba Babátúndé Williams, Ọmọọba Adéríbigbé Moronfólú, Ọmọọba Bello, Ọmọọba Adékọ̀yà Adétòkunbọ̀, Ọmọọba Adédínà Táíwò Abíọ́dún, Ọmọọba Gbádébọ̀ Adéyínká Àlí Adébámbọ̀, Ọmọọba Ògúnwò Adébọ̀wálé Emmanuel, Ọmọọba Adébísí Àbáyọ̀mí Kádírì, Ọmọọba Hasan Adékúnlé, Ọmọọba Akíntọ́lá Olúwàfẹ́mi Adéwùmí, Ọmọọba Ọlábọ̀dé Ọ̀nànúgà, Ọmọọba Yusuf Abímbọ́lá Olúgbénga, Ọmọọba Kúyẹ̀ Adémọ́rin, Ọmọọba Ọlámilẹ́kan Bádírù, Ọmọọba Ọdúnbíyì Olúwàfẹ́mi, Ọmọọba Abdulrasheed Kúkọ̀yí, Ọmọọba Ọ̀tún Ọlásẹ́ni Samsudeen, Ọmọọba Káyọ̀dé Adẹnúgà, Ọmọọba Adélèké Ṣeun Ọ̀nànúgà, Ọmọọba Adé Ọlánrewájú Mábàwọ́nkú, Ọmọọba Adéyẹmí Akeem Adélèké, Ọmọọba Olùkọ́kù Bìrìsíyọ̀ Adédèjì, Ọmọọba Olúwadámisí Túyọ̀, Ọmọọba Ọlájídé Táíwò, Ọmọọba Adéyínká Bákàrè, Ọmọọba Adébọ́lá Kazeem, Ọmọọba Adélèké Olúmúyìwá Oríyọmí, Ọmọọba Abímbọ́lá Olúwàfẹ́mi Ibrahim, Ọmọọba Adéyẹmí Abdullahi Adékúnlé, Ọmọọba Sakiru Bello Adémọlá, Ọmọọba Sherifdeen Muhammadu Kazeem, Ọmọọba Adélèké Ibrahim Adébíyì, Ọmọọba Adébáyọ̀ Ìdòwú Williams, Ọmọọba Jíbọ́lá Taofeek, Ọmọọba Ọlálékan Saheed, Ọmọọba Bello Ọlásùpọ̀ Adéwálé Abíọ́dún, Ọmọọba Basọ̀run Akeem Adétọ́lá, Ọmọọba Tajudeen Bello, Ọmọọba Adégbóyèga Bánjókòó, Ọmọọba Prince Abdulwaheed Adéwálé Sọ̀tẹ̀, Ọmọọba Gawadeen Abdullah, Ọmọọba Ọ̀dẹ́jàyí Akíntúndé Ọláwálé, Ọmọọba Òsínbógun Ayọ̀délé, Ọmọọba Ọlálékan Sọ̀tẹ̀, Ọmọọba Mustapha Mojeed, Ọmọọba Adégbénga Bákàrè, Ọmọọba Adébíyì Fẹ̀tọ́gà, Ọmọọba Adéyẹmí Olúmíyìwá, Ọmọọba Òkèowó Olùṣègùn Ọbáfẹ́mi, Ọmọọba Qudus Ọmọlájà Sọ̀tẹ̀, Ọmọọba Sọ̀tẹ̀ Kazeem Ọláwálé, Ọmọọba Ọlátúnjì Christopher Adéwálé, Ọmọọba Ọlátúnjì Jacob Adéwálé, Ọmọọba Adébọ̀wálé Olúfẹ̀kọ̀, Ọmọọba Muideen Abímbọ́lá, Ọmọọba Bámidélé Adénúgà, Ọmọọba Ògìdán Adésànyà Adéwálé, Ọmọọba Adéfúwàpẹ́ Adégbóyèga Abímbọ́lá, Ọmọọba Odùwọlé Ọlásùpọ̀ Tajudeen, Ọmọọba Adélájú Adénúgà, Ọmọọba Ọ̀dẹ́dínà Christian Olúwatóbi, Ọmọọba Adékúnlé Adénúgà, Ọmọọba Sulaiman Odùbánjọ, Ọmọọba Adélẹ́yẹ Ibrahim Adéyẹmí, Ọmọọba Ọ̀tún Abubakar Taiwo, Ọmọọba Ọlájúbú Ọlálékan, Ọmọọba Lẹ́kan Abdullah Adébísí, Ọmọọba Ọ̀dẹ́dínà Olùkáyọ̀dé, Ọmọọba Ìbítóyè Ọ̀dẹ́dínà Olùkáyọ̀dé Ìbítóyè, Ọmọọba Ọ̀ṣúnsànyà Ọládàpọ̀ Olúwatósìn, Ọmọọba Abíọ́dún Ọ̀nànúgà, Ọmọọba Muftaudeen Adébíyì Abímbọ́lá, Ọmọọba Prince Kamaldeen Ọmọ́táyọ̀ Lawal, Ọmọọba Adeleke Olúwaṣẹ́gun Abímbọ́lá, Ọmọọba Tajudeen Abọ́láńlé Abímbọ́lá, Ọmọọba Olùkáyọ̀dé Ọ̀dẹ́dínà, Ọmọọba Babátúndé Abímbọ́lá Ahmed. Ìyẹn ni àwọn tí wọ́n ní alátẹ̀lé tí wọ́n wá sí Ibi tí ètò yẹn ti wáyé ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 tá a wà yìí. Ṣùgbọ́n àwọn mẹ́rin ò ní wọn wá síbi tí ètò yẹn ti wáyé nínú àwọn ọmọọba tí wọ́n gba fọ́ọ̀mù, nínú àwọn 95, 95 ta ni wọ́n gba fọ́ọ̀mù yẹn, tó túmọ̀ sí pé àwọn ọmọọba 91 òun ni wọ́n wá síbi tí ètò yẹn ti wáyé. Ẹ wá jẹ́ kí n mú ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ nípa ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lánàá láàrin Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ àti Kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé ìwòye kò kí ń papọ̀, èrò kò kí ń papọ̀, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo nǹkan. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe fi ṣọwọ́, Abíọ́dún Babátúndé, wọ́n ní "A concerned Yorùbá son from Ejigbo." Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, wọ́n ní "A recent incident at an interfaith gathering in Ibadan has left the people of Oyo State talking. Rasheed Ladoja, Ọba Rasheed Ladoja was seen ignoring Aláàfin Ikú Bàbá Yèyé's handshake, who is by far his superior and leader. Ladoja, who failed as a governor, also failed to respond to a friendly good morning handshake. The peace-loving people of Oyo State are shocked by Rasheedi's apparent rudeness and unwise behavior. Remember that Oba Ladoja was impeached and removed from office in a shameful way. Can we now say Ladoja is following the path of destruction for the second time? Can we say there is a curse following him? The incident has sparked a debate about culture, respect, etiquette, and the boundaries of traditional institutions. The Alaafin and Olubadan have had a cordial relationship for years. The fabric that forms Ibadan is Oyo, hence the relationship is solid and beautiful. I expected better behavior from Oba Rasidi Ladoja, who was a former governor and senator. I expected him to be wise, smart, and intelligent, but sometimes age and experience don't necessarily bring wisdom. If I were Oba Ladoja, I would go and ask for forgiveness from the Alaafin, knowing that a curse has come upon him for his rude act." By Abiodun Abimbola, a concerned Yoruba son from Ejigbo. Ire o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ ní tiwọn nìyẹn. Mo sọ fún yín pé ìwòye kò kí ń papọ̀, èrò kò kí ń papọ̀. Oníkálukú ló sì ní ẹ̀tọ́ láti fi èrò àti ìwòye títí ẹ̀ hàn lórí ọ̀rọ̀ tí ó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Prince Olúwaṣèyí Adébáyọ̀, wọ́n ní, "Common sense at least. If you cannot stand up to greet him, the least you should do is allow him to sit before offering a handshake. Let us call a spade a spade. If this was how the late Ọba Lamidi Adeyemi, Ikú Bàbá Yèyé Aláṣẹ Èkejì Òrìṣà, treated people, do you honestly think he would have been so honoured and widely recognized?" Tijani Ọláwálé Ahmed, wọ́n ní, "Apart from their title, Baba Ladoja no be the man mate o, so why stretch hand while seated to greet?" Olúwafẹ́mi Clement, àwọn ní, "Leave title, the baba na him age mate. Baba na him, the baba na him age mate." Adéníyì Ọ̀wọ́adé, àwọn ní àbùkù ní oyè Ọ̀wọ́adé Akeem torí ó ti rí Ìbàdàn fín tó ta ń bá Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, èsì ọ̀rọ̀ ló gbà yẹn. Olùbàdàn ṣe ìgbéraga sí Aláàfin Ọ̀yọ́. Jáwésọlá Gafar ni wọ́n sọ yẹn. Bámidélé Adébáyọ̀ Muritàlá, àwọn ní Yorùbá pẹ̀lú àbòsí, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ọláwálé Kẹ́hìndé, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ fi àwọn ọba yìí sílẹ̀, kí lẹ rí gbà níbi wàhálà tẹ̀ ń dá sílẹ̀ láàrin àwọn ọba wa yìí? Yorùbá kò ní í bàjẹ́ o, àmín. Gafar Ọláìdé, wọ́n ní kò sí nǹkan tẹ́ ẹ máa ṣe, Aláàfin ló dé Olùbàdàn ládé. Supremacy battle is not by age, ẹ lọ́ọ́ jókòó yín jẹ́. Akin Akilapa, wọ́n ní, "This is bad o. They will just useless any ọba in Yorùbá land very soon. They always lost their glory to politicians before.
But this time around, they just want to finally perish all. Ọlásùpọ̀ Wakil, wọ́n ní, "Before you can be Ọba, I think they have to know who and who is your mate, not by age." Okay. Adesina Abdullahi Bolaji, wọ́n ní, "This is poor physical cope against the Aláàfin." Adeoye Dami, wọ́n ní, "Respect is a reciprocal. You wanted to shake hand with someone while sitting down. That is the respect. Ọba Aláàfin supposed to get up if he wanted the handshake. My option, don't come for me o." Káyọ̀dé Aburúmàtẹ́, wọ́n ní, "Olúbàdàn fumbled big time, big big fuck up. Even if they give you Ibadan State, your loyalty and respect still go to Aláàfin any day, anytime." Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà lẹ gbọ́ tí a mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń sọwọ́. Ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀, èrò ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ni àwọn èèyàn fi ń sọwọ́. Bọ́lá ṣe dálé ayé nìyẹn. Kí ni èrò àti yín? Kí ni ìwòye tiyín? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi bá wa sọ̀rọ̀, bóyá message ni o, bóyá WhatsApp call ni o, 07063291779, 07063291779, òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀. WhatsApp ni o, message tàbí call, WhatsApp call tàbí WhatsApp message tí ẹ fi fi èrò àti ìwòye tiyín tẹ́ fi ránṣẹ́ sí wa, òun náà nìyẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ tí bá ní subscribe, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Thank you. God bless you. Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jigẹ̀, iléeṣẹ́ tí wọ́n nírìírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission, CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà á, iṣẹ́ wọn ni níléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission, CAC, kẹ́ ẹ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn oníléeṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá iléeṣẹ́ Ideas Enterprise, ẹ bá wọn sọ̀rọ̀. Mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀, tí wọ́n ń gbéṣẹ́ fún wọn, òun ni wọ́n ń kan sáárá tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀. Àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá bá yín ṣe òun ni yóò jáde. Bóyá ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni àbí ti NGO, ìyẹn non-governmental organization, tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification, wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods, ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì, ẹ wá ń wá ọ̀nà àbáyọ, ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè máa láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèèrè, ìyẹn export license, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò, tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà? Orílẹ̀-èdè wo lẹ̀yin wà? Ẹ̀yin ẹ kàn pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09037 690638. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, 09037690638. Òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideas Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀.
Ideas Enterprise ní ẹ̀kan sí o. Registration ilé iṣẹ́ àti mọ́tò, báwo lẹ ṣe fẹ́ sí o? Ideas Enterprise, àwọn ní bàbá.
Ideas Enterprise, iléeṣẹ́ tó làmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideas Enterprise, iléeṣẹ́ tó mójúlẹ̀ jà nípa bá a ṣe bá ní forúkọ iléeṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission, CAC, àti SMEDAN, Small and Medium Scale Enterprise, láàrin àsìkò péréte, bíbánigba tax identification number, TIN, láì múnira lọ́wọ́. Iléeṣẹ́ Ideas Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà, international passport, láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n ń bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá, nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò, ìrọ̀rùn níṣẹ́ wọn. Nílé iṣẹ́ Ideas Enterprise, gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára: Facebook, Ideas Enterprise; TikTok, Ideas Enterprise; Instagram, Ideas Enterprise. Ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp, 09037690638. Lẹ́ẹ̀kan sí, 09037690638. Ideas Enterprise, iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀.